Ẹ máa máa yí bí kíni? Ẹ máa máa yí bí kíni? Ẹ máa máa yí bí steering.
Tó máa jẹ́ igbákejì mi láti wákàtí lọ, òní Jùmọ̀kẹ́.
Kò lè ní dà fún yín. Kò ní jẹ yín. Ayé yín ò ní jà. Ṣé já wèrè ni?
Fún mi tó bá sọ̀rọ̀.
Ẹ jọ ká ní.
Èmi máa ní.
Ah, èmi ò mọ ẹranko lásán lásán ìkejì ajá tó wọlé wá tọ̀ mí. Mi ò mọ̀ pé yín ni.
Àwọn ọmọ yìí. Ta ló kún yóò fún ẹ? Onítọ̀bẹ̀ òṣòro.
What are you doing here? Leave! Out of my house!
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, ta ni mo paṣẹ́wó ni mí? Mi ò fi bò paṣẹ́wó ni mí. Aṣẹ́wó mi kan tún ní NAFDAC number tó bá mọ̀.
Kò fẹ́ dáa fún ẹ. Ó yá wèrè ni. Àbò lórí burúkú làwọn tó ràn wá bá mi.
Kí ló wá ṣe lẹ́nu? Dábìlò, kí ni mo sọ fún ẹ nígbà tí mo fẹ́ kúrò nínú ilé làárọ̀ yìí? So now go in there. Kó lọ kó gbogbo nǹkan tó jẹ́ tiẹ̀ kó dẹ̀ fi lé mi sílẹ̀ right now.
Àti kí wá ní? Ẹ wò ó, olówó yín ò kì í ṣe Ọlọ́run. Tó bá jẹ́ kí n kúrò lẹ́yìn ni mo máa kúrò. Ṣebí kí n wọlé kí n lọ kẹ́rù mi ni? Lẹ́ni lẹ́ni ni mo máa dọ̀ṣùpọ̀.
Ṣé yóò mọ̀ tó jẹ́ loyalty nínú iṣẹ́ aṣẹ́wó ni? Loyalty gbọ́dọ̀ jẹ́ 100%. Kò sí nǹkan tó jẹ́ 99.9 nínú iṣẹ́ aṣẹ́wó.
Ẹ jọ, gbogbo àwọn ọmọ tẹ̀ ń gbé, ṣé ẹ ṣáà máa ń protect ara yín ṣá? Ah!
Wọ́n ní kí ló ló ṣẹlẹ̀?
Mo ti fi mọ́tò gbáyàn o, mo ti gbà.
Ó gbáyàn pẹ̀lú mọ́tò.
Ẹ wo àǹtí Àṣà, ẹ̀gbọ́n yín ní pé kò sówó.
Ṣé bẹ́ẹ̀ lẹ sọ fún mi pé kí n jẹ́ kẹ́ lọ sókè náà kẹ́ padà wá?
Ẹ̀gbọ́n yín ní pé kí n má fún yín lówó.
Ẹ tó gbogbo ayé financial rascality yẹn ó ti lọ.
Ọ̀dà mi, ṣé torí owó tẹ fẹ́ fún mi lẹ ṣe ń sọ àdúrà òyìnbó ìsìn?
Ọ̀rọ̀ ọkọ̀ pa.
Àwọn ọmọ olórí burúkú tó rán sí mi, ó ti gbówó mi lọ, ǹdẹ̀ gbọ́dọ̀ gbówó mi lọ́wọ́ ẹ̀ tó rò bí mò ń ṣeré. Tí bá kú ó tẹ́ mi lọ́rùn.
Pèsè sáà ti rí ètò òsè ń jẹta tí egun kúnú ẹ o, aláìmọ̀ ìtọ́kọ ló ń jẹun ìjọmọ tó ń jẹun rẹ̀ ṣó disappear ni.
Èmi ni wọ́n sọ fún pé tèmi bá sùn tí mi ò bá jí mọ́, ọ̀rọ̀ ẹnu mi ló pa mí. Ẹ kò sí ṣe pé ọ̀rọ̀ ẹnu ló fẹ́ pè mí. Ebi tó ń pa mọ́nàmọ́ná kù òun ló máa pa ikú.
Ẹ fẹ́ pa mí ni. Báwo ṣe máa fún ẹ ní ₦1.5 million? Iṣẹ́ ò lè ṣe fún mi náà.
Tó bá jẹ́ pé ẹni tó fẹ́ wá ṣe àbúrò mi ń jàǹbá ló wọlé wá, tó bá fún ẹlẹ́gùn jẹ, wàhálà wọn kan lọ ṣe ń jàǹbá.
Kí ni mo fẹ́ kí n tẹ̀fẹ́ sọ olówó kan tòsí ló fi tòsí gbogbo wọn o, tó pé gbogbo tálákà ti bẹ́nu ẹbí wọn pátá ìlú ẹyọ kan ní òun sì kù sí. Ọlọ́run gbogbo òdìlé olórí burúkú Ọlọ́run bá ń pa wọn run kó lè polówó nìkan nu ayé kéde bára yé mi, ẹni tí ó di mi lọ́nà kọ́lọ́run ó sì di lọ́nà pa.
Tó ti wà ńlẹ̀. Ó wà ńlẹ̀ náà, mi ò gbáwó gbámúlé látànà.
Èmi ò mọ̀ fún yín o.
Ẹ rọra torí hypertension.
Ìyá yín ni kò rọra torí hypertension, ó dàpẹ́ ìyá wèrè ṣá. Ẹ gbọ́ gbogbo nǹkan tí màmá yín sọ látà, ṣọ́ọ̀ kan kí mọ́ yín létí ni.
Ṣé ó yẹ kí madam kó máa dí ọ̀gá lọ́wọ́ láti lè ṣe oore fáwọn ẹbí wọn?
4 million.
Ẹ máa ń fìkan bá mi sọ̀rọ̀, but nítorí èmi náà wà lápọ̀, àṣírí máa tú sí mi lọ́wọ́.
Inú ilé yìí ó máa gbóná mọ́ ẹ, nǹkan tí mo fẹ́ kó mọ̀ nìyẹn.
Èmi ò jẹ́ gbì, mi ò dẹ̀ ní kú gbì.
Ó jẹ́ gbì ò ní kú gbì àbí? Bó jẹ́ gbì o, bó jẹ́ gbì o, àjọ ṣojú èmi àti ẹ̀ wọ́n má jẹ́ kó mọ̀ pé ayé ń bẹ, èèyàn wà.
Oh, yeah. I'm free. Yes, I'm free. I'm free. I'm free. I'm free. Oh, yes, I'm free. All my life, I never Dreams of my own, of my own. I lived a dream of my parents. My voice was a silent. I could only hear myself. My dream was just to be free, to be free, to be free. Yes, I'm free. I'm free. Oh, yes, I'm free. Free to make exploits. Free to breathe my dreams. Free to breathe my dreams. Yes, I'm free. Yes, I'm free. I'm free. Oh, yes, I'm free. Free to make exploits. I'm free. Free to breathe my dreams. Yes, I'm free. I'm free. Yes, I'm free. I'm free. Oh, yes, I'm free. Free to make exploits. From all chains. Free to breathe my dreams. Yes, I'm free. Yes, I'm free. Yes, I'm free. Free to make exploits. Free to breathe my dreams. Yes, I'm free. All my life, I never had dreams of my own, of my own. I lived a dream of my parents. My voice was a silent.
Ẹ chief, ẹ jọ, ẹ má ṣe bẹ́ẹ̀ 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 ṣe tó. Ẹ yín náà mọ̀ pé ibi tí mo ti ń rówó nìyẹn dẹdẹdẹ nípa ilé tí ẹ ti ká kó kúrò. Ibo lè fẹ́ ká kó lọ? Báwo lè ṣe fẹ́ kí àwọn ẹ̀ máa wò wá?
Ìyẹn ò kàn mí. Suna, I can't be bothered. Anyhow tó bá wọn ní kọ́ wò yín. Tí àbí tí o bá pé kú, amẹ́yìn fẹ́ lẹ́yìn. If your daughter refuses to dance to her tune, then what are we talking about?
Ó dà, chief, máa bá wí, a máa wá gbogbo ọ̀nà tẹ́ tó possible ká resolve matter yẹn láàrin ọkọ àtìyàwó.
No way, Mr. Sona, that is too late. Ṣe rí àwọn tó better ju ingrate ọmọ yín lọ, àwọn ló fẹ́ kú nítorí Mobọ́lájí Àkànní mi. Ṣé I understand? Tẹ́ bá mọ nǹkan tó better fún yín, adake leave right now.
Chief Mrs. Ká resolve matter yẹn, ẹ̀ lẹ́ ń dẹ́gbó sínú lọ́sọ̀ tí ń kú.
Look at you, you are a joker, Mr. Sona. You are just joking. Look, if you don't want public embarrassment, my advice, kẹ́ kó kúrò nínú ilé tẹ̀ ń gbé yẹn kíákíá with immediate effect. Ẹ gbọ́ mi, mo prefer kí n fún motherless children ju kí n fún ẹ̀yin ingrate lásán lásán.
Yes. But what? Àwa ti kọjá ẹni tí ìwọ pẹ̀lú ọmọ yẹn lè máa dribble. Do you get it right? So leave my home now before I take a drastic action.
Ó tí o.
Get out of here.
Can you imagine? Ẹ jọ̀ọ́, ẹ máa lọ. Aláìmoore, aláìmoore. I don't ever, ìtẹ̀fẹ́ mi, I don't want to see you again. Ṣẹ́gbọ́n, ẹ̀yin aláìmoore burúkú yìí.
It's okay. It's okay, darling.
Can you imagine?
Darling, it's okay. Don't work yourself up. Keep calm. Calm That is it.
Àwọn èèyàn máa lè láyé yìí. Eh?
That's it.
Ọ̀gá o. Ọ̀dà, ìgbà wo ni wọ́n á fún wa wípé ká kúrò nínú ilé báyìí sìn?
Ọ̀dọ́ mi ti bẹ́ẹ̀ o. They say we should leave immediately. Ṣé o rí nǹkan tí Ọmọ àlè tó ń gbé lọ́wọ́ sórí kan tó dálẹ̀.
Please, má pe ọmọ tèmi lọ́mọ àlè o. My daughter is not a bastard. Kúrò nílé mi ò dẹ̀ kí n ṣe kúrò láyé. Ah, kí ló dé? Àwa náà kọ́lé tiwa náà. Nǹkan kan dẹ̀ ládìẹ tí ń jẹ tẹ́lẹ̀ kágbàdo tó dáyé. Ọmọ mi ò kí ń ṣọmọ àlè.
Oh, so ẹni tó ti ń jẹ ẹran tẹ́lẹ̀ kó padà láti jẹ egungun. Kẹ o fẹ́ ká padà sí ẹ̀sàárọ̀ àbí? Ìyẹn ni pé o fọwọ́ sí nǹkan tí ọmọ ẹ̀ ṣe, o láìkí nǹkan tó ọmọ ẹ̀ ṣe nìyẹn ni.
Don't get me wrong, mi sọ pé nǹkan tó ṣe dáa. Matter of fact, mi support nǹkan tó ṣe. Bọ́mọ mi ò kí ń ṣe ọmọ àlè, mi ì dẹ̀ ní stand kẹ́ni kankan pé ọmọ mi lọ́mọ àlè.
Ọmọ tó bá gbọ́rọ̀ sí òbí ẹ̀ lẹ́nu, kí ló tún kù? She's a total disappointment. She's no longer my child.
Daddy Med. Sinayo. Ọlọ́run máa ṣàánú mi, kí ni mo wá fẹ́ ṣe báyìí? Èyí ata ń lérí báyìí sí ọmọ lọ náà ń lérí. Ẹnìkan ló ṣáà máa gbàfẹ́ nìkan. Àbí kí ni gbogbo eléyìí báyìí?
Mama.
Káàsán.
Ẹ káàsán ma.
Pẹ̀lẹ́ máa ìdíyà.
Yes ma.
Pẹ̀lẹ́. Sẹ́wẹ́ kọ̀ọ̀kan.
Ó lọ sí báǹkì ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Báǹkì?
Bẹ́ẹ̀ ni.
Ilé ìfowópamọ́ kọ́ yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Jókòó. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Ẹ ò ṣe. Mo ní kí wàá dúpẹ́ lọ́wọ́ ẹ ni.
Fún kí nìyẹn?
Ìyá mi, nígbà tó ti wọnú ayé mi àtọmọ mi, láyípadà rere ti bẹ̀rẹ̀ sí dé bá wa. Mo béèrè ẹ̀ sìn, ó sọ fún mi pé ó lọ sílé ìfowópamọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ tí mo ti bọ́ ọmọ mi sáyé kò mọ̀nà ilé ìfowópamọ́ rí. Ìgbà tó dé yìí náà ni. Ó ṣe, mo dúpẹ́.
Yes, ma.
Ìyẹn tí wàá dúró bẹ́ẹ̀. Bó ṣe wá wò yẹn, kò bóbìnrin sọ̀rọ̀ rí. Èmi gan tó ń rò sínú mi pé, ah, ṣọ́mọ yìí pé ṣá. Kò yá mi láti sọ pé kó tiẹ̀ bọ̀ sí kọ́nà, kó kí n wo ara ẹ̀, kí n tẹ̀sí ẹ̀ wò pé ṣó pé. Àmọ́ láti ìgbà tó ti dé báyìí tí mo ti ń ṣàkíyèsí ẹ̀, ó ṣe ìyá mi, gbogbo nǹkan ẹ̀ ò ní bàjẹ́.
Àmín ma.
Ìtò mínú nǹkan ẹ̀ tí òmí Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kan.
Àmín ma.
Ó ṣe, mo dúpẹ́.
Àmín ma. Àmín Jésù.
Ẹ wá gbọ́ náà, ọmọ ìlú wo ni ẹ?
Èkó ni mo ti wá mà, àmọ́ ọmọ ìlú yìí ni mí. Ṣùgbọ́n látìgbà tán ti bí mi, mi ì wá sí ìlú yìí rí, ìgbà àkọ́kọ́ mi ni.
Ọmọ ìlú yìí?
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ Bàdágìrì, Bàdágìrì níbí jẹ́ o.
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ agboolé ibo ni ẹ gan-an nílùú yìí?
Sọnáyán lorúkọ dádì mi, àmọ́ àtìgbà tán ti bí mi, èmi ò dé ìlú yìí rí. First time tèmi máa wà ní.
Ó mà ṣe o, Ọlọ́run o, ó túmọ̀ sí pé o ò máa gbolé tán ti bí ẹ.
Rárá mà.
Mi kú lérò màmá.
Àtúnṣe o, káàbọ̀. Mo wá yọjú sí ẹ náà ni, wọ́n wá ní o lọ sílé ìfowópamọ́.
Ah, mo máa sọ fún yín kó tó di pé mo jáde.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, but o ò sọ fún mi pé ilé ìfowópamọ́ ló ń lọ.
Ah, ẹ má bínú, ẹ má bínú.
Wọ́n á bọ́mọ mi sọ̀rọ̀ ni. Pẹ̀lẹ́.
Báwo níbi tó lọ?
Ẹ wo, adúgbò fọlọ́ ìyá yìí.
Ó ẹ jẹ́ kí mi lọ máa ṣe nǹkan tí mò ń ṣe. Ó dà.
Ẹ ṣeun màmá.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes.
Lẹ̀.
Ó gbàgbélé, ó gbàgbélé, ó fi ọwọ́ sójú orin jìnnà sílé.
A kàn sọ̀rọ̀ generally náà ni.
You couldn't make anything out of this.
Nílẹ̀ jọ. Wọ́n ló mọ̀. Báwo níbi tó lọ jọ?
Ó gbàgbélé.
Congratulations, the board have approved your proposal. Mo lérò pé ẹ lè meet up demand wa because we have branches all over Lagos State.
Ẹ ṣe rí ìyẹn ni.
Why not ma? Ẹ̀yin náà ti rí àwọn nǹkan tá a kó wá. I promise pé a ní disappointing, ẹ máa enjoy services wa dáadáa.
Ẹ àlá àwọn kan sọ̀rọ̀.
Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ, nígbà tó jẹ́ pé òun rí, àwọn ń rí inú mi ni, gbogbo nǹkan tí mo fẹ́ sọ pátápátá òun náà sọ jáde yẹn.
Láàárín ìrìn sí ọ̀la, ẹ rí alert wa. Tí ẹ bá sì lè mọ̀ wípé ẹ mú ìlérí ṣẹ, àwa náà ò sì ní fi owó wa dùn yín. Once again, congratulations.
Thank you very much, ma.
Congratulations.
Ẹ ṣé gan ma.
Thank you very much, ma.
Báwo lẹ ṣe rí àwọn tí wọ́n wá yẹn?
Ma, a ti ṣe findings lórí wọn, a dẹ̀ rí pé wọ́n wà competent láti bá wa ṣiṣẹ́ mà.
Sure?
Bẹ́ẹ̀ ni mà.
In fact ma, wọ́n jẹ́ ká mọ̀ pé bọ̀bọ́ yẹn gan ló ń supply ìjà ní gbogbo ọjà yẹn. Ó jẹ́ wà very hardworking.
Well, until then, ṣe mọ̀ wípé Tommy Care Catering Services a ní orúkọ láti defend ara wa at all costs.
Yes, ma.
Are you very, very sure?
Very sure, ma.
Very sure, ma.
Well, until then.
All right, ma. So, secretary, padà sórí ètò.
Baby, jọ, ṣé o dẹ̀ rò pé gbogbo ẹja tí wọ́n béèrè la máa rí fún wọn?
Ah, yes, of course. Kí ló dé tà ní rí fún wọn? Ṣe báwọn tẹjọ́ ń ṣiṣẹ́ ẹja yìí pọ̀? Àwọn máa gbà lọ́wọ́ wọn ní reduced price ni. Then a dẹ̀ máa fi tiwa náà kún. Ìta bá ní lọ́wọ́ nílé, wọn la máa supply fún wọn. Then again, ṣó ti wá rí sí pé account tó ṣí nígbà yẹn ó wá wà useful fún ẹ̀ sìn? Nítorí pé ká lóò ní account náà wípé yóò ní bá wa dòwò pọ̀, torí náà ni wọ́n máa sanwó sí fún ẹ.
Òótọ́ ló sọ o. Ah, kò sí rọ́ńbẹ́, òótọ́ ni. Ẹ̀ jẹ́ kọ́kọ́ fi àkókò yìí kí n fi dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀. Ó ṣe gan-an sórí tí ò bá sí ẹ nínú ayé mi ni, ah, nǹkan ò bá ti dín jù nínú ayé mi, torí mi ò mọ pé wọ́n máa tiẹ̀ lọ open account. Gbogbo owó tèmi bá ti rí, mo ti ní lọ́kàn pé kí n kó sílé, ẹni tó bá dẹ̀ bù á fún àánú kí n ṣàánú fún ni. Àmọ́ ó ṣe gan-an o, inú mi dùn púpọ̀ o. Lágbára Ọlọ́run, èṣù ò ní yà wá o. Ó ṣe gan. Ibo ni ká máa lọ sí? Ṣé ká máa lọ sílé àbí ká lọ sí oko àgbọn?
Actually, ó wù mí kó mú mi lọ sílé ọba yín. Mo ti rí exterior ilé yẹn rí, but mi ò tí wọnú bẹ̀. Ó máa wù mí mo fẹ́ wọnú bẹ̀ gangan kí n wo bí bẹ̀ yẹn ṣe rí.
Lọ́rọ̀ kan ṣá, ohun ẹ̀ kò lọ sí palace wa. Mo ti gbọ́, tó bá ti jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, máa mú ẹ lọ. Gbogbo ohun tó bá ti fẹ́ ni màá máa ṣe fún ẹ. Èmi náà ní èèyàn kan nínú palace tó yẹ pé mo lè lo influence ẹ̀ kí n fi wọlé sí palace, ṣùgbọ́n ẹ já lọ. No, àmá ti ẹ má ṣubú o, má ṣubú mẹ́yẹn o. Tó bá ṣubú, èmi náà má ṣubú o. Dúró báyìí, jẹ́ kí n kọ́kọ́ start ẹ̀ náà kó lè wọlé.
Rọra o.
Ah ah.
Àǹtí, ẹ̀yin ẹ jókòó báyìí tí ọmọ bá máa fi dé.
Ẹ má jẹ́ kí n jókòó, ẹ jẹ́ kí n dúró.
Kí ló dé? Ẹ fífi ara yín palace lẹ́wà, ẹ ṣe ìjókòó kí ọmọ bá máa fi dé náà.
Èmi àti èèyàn lájọ wá ẹ̀dẹ̀ ní kèmí nìkan wọlé wá. Kí ni mo mọ̀ tó ṣẹlẹ̀?
Ẹ jẹ́ ìjókòó náà, kán bá yín jókòó.
Ẹ jẹ́ n wà lórí ìdúró báyìí.
Dansaki.
Ẹ rẹ sọ.
Ìwọ ò lè máa lọ́n tiẹ̀.
Ẹ rẹ sọ, wọ́n lè fẹ́ rí mi.
Báwo ni?
Adúpẹ́ sọ.
Òkè ni mo wà nígbà tí mo rí ìwọ àti ẹ̀ńtẹ́jọ wá tí ẹ̀ ń take tour around the palace.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan ló draw attention mi tí mo ṣe ní kó pè ẹ́ wọlé.
Okay.
Kí lorúkọ tiẹ̀?
Med.
Med. Okay, and boyfriend ẹ̀ ńkọ́?
Boyfriend? Ah, no. Sẹ́wẹ̀ká ọ̀rẹ́ mi lásán ni o.
Ọ̀rẹ́ ẹ ni?
Bẹ́ẹ̀ni.
That's good. Ṣé o mind láti jẹ́ ọ̀rẹ́ tèmi náà?
Why not? There's no problem about that.
Okay, no problem. Feel at home. But pending the time, let me show you more around the palace that they won't show you.
Okay.
Let's go.
Mummy, a ní kẹ́ má ronú mọ́. Èmi ti rò pàjọmọ́ yín ni.
Ní kí nìyẹn?
Ní alẹ́ ìgbéyàwó Med, ìyá ọkọ Med pé àwa ọ̀rẹ́ ẹ̀ wọlé. Ṣé dẹ̀rùn paṣọ kan náà lájọ wọ̀?
Bẹ́ẹ̀ni.
Ó sọ pé àwọn ò fẹ́ rí àwa àti Med mọ́, that she is now a married woman. But to my greatest surprise, daddy gan wà lórí ìjókòó ńgbà tó ń sọ kínní yẹn.
Ìyẹn ọkọ mi?
Bẹ́ẹ̀ ni, mummy.
And àtọjọ́ tí Meg ṣe wedding tó ti pè mí lọ́jọ́ kejì pé mo kú àdúró tì o, títí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mọ́mì, Meg ò tí ì pè mí. Èmi gan rò pé òun mọ̀ sí nǹkan tó wà ńlẹ̀, àfìgbà tí mo gbọ́ pé Badagry ló wà. Ìgbà yẹn gan ni mo ṣe wá reason sí nǹkan tó ń ṣẹlẹ̀ kọ́sán ní every club house náà ti máa ń rí ọkọ Med.
Wo mọ̀ pé sórí tí ibòmíì bá wà tó ju club house lọ tó lè nà, ìgbésí ayé ẹ̀ nìyẹn, ẹ̀ẹ́dẹ̀kùn àtàwọn òbí ẹ̀ nìyẹn. A ní ọmọ tèmi, bí mo ṣe máa rọ ọmọ mi ló máa jẹ mí lógún. Mo pé mélòó ni mo tò sílẹ̀ gan, mélòó? Ṣé bọ́n ní tí ò bá pọ̀ kù kí n bàjẹ́ náà sọ, bọ́n ní tí ò bá pọ̀ kí pínyìnkì. Bí mo ṣe máa rọ ọmọ tèmi ló jẹ mí lógún o. Àmọ́ tí bá ní kí n wá Med lọ sí Badagry báyìí sí, bàbá ò gbọ́dọ̀ gbọ́ pé mo wà lọ, bàbá ò gbọ́dọ̀ gbọ́ pé mo wà lọ.
Ṣé ẹ mọ ibi tó wà ní Badagry ni?
Ó júwe fún mi bẹ́ẹ̀, júwe fún mi bákan báyìí. Àmọ́ ibo ni mo fẹ́ sọ fún bàbá Med pé mò ń lọ? Ok, mo pé o.
Ma?
Èrò kan sọ sí mi lọ́kàn sí.
Okay.
Bóyá kémi àti ẹ̀ ká pàdé níbì kan láàárọ̀ kùtùkùtù. Ṣé ti yẹ ọjọ́ tá a bá fix pàfẹ́ lọ, ká pàdé níbì kan láàárọ̀ kùtùkùtù. So èmi á wá jí bá ẹ níbẹ̀, à gbéra, à sáré lọ sí Badagry. Tá a bá fi máa rọ́wọ́ rọ̀lẹ́ mọ́wọ́ alẹ́, a máa dé, àbí?
Ok, kò sí nǹkan tó bàjẹ́ ńbẹ̀. In fact, Badagry ò jìn. Àwọn ìjọba dẹ̀ ti tún gbogbo ọ̀nà Badagry yẹn ṣe, so kò ní jẹ́ problem fún wa, mọ́mì.
Ó ṣé, my dear, ó ṣé.
Kò tọ́pẹ́, mọ́mì. Ọ̀rẹ́ mi ni Med now, so nǹkan tó bá ti kàn yín, ó ti kàn mí.
Ibo ni mo fẹ́ sọ fún Sonayan pé mò ń lọ?
Oh, wow. Aṣọ yìí fine gan-an ni. Ó bí bring out gbogbo shape mi. Àfi bí pèmí náà ṣe fún. Thank you so, so much. I really appreciate you.
You're welcome, my love.
My God. This is nice. Wow.
Inú mi ti ẹ̀dùn pé o like aṣọ tí mo rà fún ẹ.
My God, what took you so long?
I love you so much.
Really?
Yes.
Oh, I'm so sorry if I scared you. Ẹ jọ̀ọ́, mo ń béèrè Med.
Good afternoon.
Good afternoon.
Sẹ́wẹ̀kan. What? Mo pé.
Oh my God. Ṣé wọ́n leléyìí?
Èmi ni Sẹ́wẹ̀kan. Ọ̀rẹ́ mi rè láti kó Mopélọ́lá. Mopélọ́lá Sẹ́wẹ̀kan, my friend too.
Good afternoon.
Báwo ló ṣe mọ bí?
Hey God.
Tí ẹ kọ́kọ́ jókòó náà.
Kí n tó jókòó yẹn, èmi àti mọ́mì làjọ wá wà ní mọ́tò.
My mom?
Yes, your mom.
Mom! Ah! My mom! Mom, I'm sorry. Mommy. I miss you. Mom.
Túnjí, excuse me. Ìdíyọ̀mí.
Mommy.
Why? Why did you do this? Ó fi èmi àti bàbá ẹ̀ sílẹ̀. Ó tún fọkọ ẹ̀ sílẹ̀. Kí ni mo ṣe fún ẹ? What did I do wrong, Med? Is it because you are only daughter? The only child?
Mommy, please don't get me wrong. Mi ò fi sílẹ̀. I will come home very soon.
You are going home with us like right now.
Med, ṣo fẹ́ ṣe mọ́mì lè ṣe ni? Ah.
Mo pé you will not understand. Torí mi ìfẹ́ kọ̀rọ̀ sí àwọn òbí mi lẹ́nu. Òun ni mo ṣe ṣe mistake tí mo ṣe yìí. I married a strange man. Ṣó mọ̀ pé àwọn parents mi just a week and a half náà fi plan wedding mi. I cried and begged them, but they didn't listen to me. This guy treated me like a slave. I suffered. He abandoned me here and left me.
You know I never supported the father from the beginning. But ọkọ ló lórí aya. And moreover, marriage is for better, for worse. Ned, you swore better for worse, child. You swore better for worse.
Oh, I won't go back. I don't want to go back to him. I'm sorry, Mom. I don't want to. Please, Mom.
Ṣo fẹ́ pa mí ni?
Oh.
You want me dead?
No, Mom, no.
Now, why you doing this? Why? I mean, why are you so stubborn? Ṣo fẹ́ gbọ́ tọrọ? Mo fẹ́ kí n sọ tọrọ fún ẹ. Chief Badmus ti gba ilé tó fún wa.
What?
Yes. Contract tó gbé fún bàbá ẹ̀, wọ́n ti withdraw ẹ̀. We have lots of problems on our shoulders. Ìwọ fúnra mọ̀ pé lẹ́yìn bàbá ẹ̀, you are my best confidant. Ìwọ tó yẹ kí kó tún jódù tún fún mi. And you abandoned your mother. Mi ò rí ẹ bá sọ̀rọ̀, not even on phone.
Meg, it's too bad all this are happening, okay? But ó ti marry nìyẹn. Kó wáyé kó sáré lọ kó bọ́kùnrin mi barely one month plus tó ṣe wedding. Haba. Okay, secondly, wo ibi tó kó wá, wo environment tó ń gbé is too low for your standard and you know it. So my darling, you have to come home with us. Please, jọ̀ọ́ torí Ọlọ́run, Meg.
Mo pé could not understand. Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn ó sàn ju ilé tó kún fún wàrà tí oyin tí ò sí àjọ àti ìtẹ́lọ́rùn níbẹ̀. Mo, I'm sorry, I can't come home now. This is my home.
Man, you have to come home with me now.
I'm sorry.
Please go back home. Please.
No.
Mommy, do you like the way she has been crying? Please.
Mommy, no.
Med, do you want me dead?
No, Mom, no.
Okay.
Mommy, stop crying. It's okay.
Mommy.
Okay.
Please.
Sẹ́wẹ́kẹ́ sẹ́wẹ́kẹ́ ní Bàdágìrì yìí náà, ẹ ṣe ní ire o.
Àṣẹ.
Ah, ẹ ṣé o, ẹ ṣé.
Ẹ̀kọ́ tọ́kẹ̀.
Wọ́n lọ́hùn o ṣé, mo dúpẹ́ o. Orí mi máa sọ́re o, ọmọ mi ra mọ́tò. Ah, mèdè yàn mí, mèdè yàn mí, ò ṣe ẹni tó bá mọ̀ mí ni màá mọ̀. Ò ṣé, mo dúpẹ́. Àgbà àgókò tiẹ̀ ó dá nínú ìgbésí ayé tiwa. Ìgbà tó wọ̀ gbésí ayé wa, à ń rí sí rere. Wọ́n ní bórí kan bá sunwọ̀n àràǹgbà, orí tiẹ̀ sùn ò dẹ̀ fi ràn wá. Ó ṣé, mo dúpẹ́. Ẹ ọ̀rẹ́, dúpẹ́ lọ́wọ́.
Ọmọ dáadáa ni.
Ọmọ dáadáa ni. O ò ní forí sọgi, o ò ní forí sọpẹ.
Níṣẹ́.
Ẹ níwájú báyìí lọ̀pẹ́ ẹ̀bìtì ré sí.
Níṣẹ́.
Ìwọ ò ní kọlu èèyàn.
Níṣẹ́.
Èèyàn ò ní kọlu ẹ̀.
Mọ́tò yìí rèé o, pẹlẹbẹ ni o. Lẹ́yìn eléyìí gíga ni. Ńlá tó ga gan ni o máa.
Gíga ló bá rà á tírélà, á rà tírélà.
Ọ̀rẹ́ mi.
Ah, màmá, inú èmi dùn gidi gan ni. Táwọn ẹ̀kan. Ní tó máa ṣẹlẹ̀ ní ìsìn ni pé wàá fún èmi ní kọ́kọ́rọ́ kí èmi drive ká wọ̀ gbòòrò lọ, ká dà gbòòrò rú.
Ọ̀rẹ́, má jẹun fún ẹ kọ́kọ́rọ́.
Tọ́lẹ̀ ń bára mọ́tò, èmi gangan mo ra mọ́tò nìyẹn.
Mi ò jiyàn, mi sọ pé ọ̀nà kan ló ní, àmọ́ jẹ́ kémi wà ẹ̀, ìwọ má wà.
Ká wá wọ̀ gbòòrò.
Ẹ ká wọ̀ gbòòrò.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, bàbá tí ìjà ìjà rẹ̀.
Ọ̀rẹ́ mi ra mọ́tò, èmi gangan mo ra mọ́tò.
Ẹ wọlé síwájú. Ẹ wọlé síwájú.
Ẹ wọlé síwájú.
Kí náà ní ká
Ẹ gbọ́ tí a dùn.
A máa pa eléyìí náà dé. Táwọn ẹ̀kọ́, táwọn ẹ̀kọ́, ó ti mọ bí mo ṣe ń ṣe.
Kó sọ o, kó sọ káàkiri o.
Ẹ a ní láti dọ́dọ̀ àwọn ọmọ náà.
Ó ti ra mọ́tò.
Ẹ jẹ́ kí n wọlé sẹ́yìn.
Ẹ̀yin ní.
Iwájú ni kẹ́ ẹ wọlé.
Ó dáa o, ó dáa. Ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ.
Ẹ lè jẹ́ ibi táwa ń lọ yàtọ̀ o.
Inú ẹni kì í dùn ká pa mọ́ra.
Ibi tá à ń lọ yàtọ̀
Ẹ wò ó, ọmọ mi ti ra mọ́tò. Mo ti
Ṣé àwọn máa tún tẹ̀lé wa lọ síbi tá à ń lọ yẹn?
Ẹ bá ń ṣe fún.
Òun là ń tọ̀, torí ẹ̀ náà la ṣe ó ti yẹ.
Kò tiẹ̀ dàbí kò sí.
Ó dúdú kò ní gbàṣẹ. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe?
Ó dùn mí ní, ó dùn mí ní.
Pẹ̀sù ọmọ ìyá mi, ṣé o ṣe ẹ̀mẹ̀gbọ́n tó ní ni? Ó ṣe fi ara balẹ̀. Ṣé o mọ̀ pé tó bá fara balẹ̀, tójú bá fara balẹ̀ báyìí, arimu farabalẹ̀ máa wèmí àtọmọ náà. Máa wèmí àtọmọ náà lábúlé yìí. Bí kún ló lóko bí tàkùté ni, àjọ ṣojú èmi àti ẹ̀, wo bó ṣe rí. Èédú.
Wo ẹ kàn sọ lẹ́nu ẹnu lẹ fi sọ ẹyẹ fi mí lẹ́gẹ̀ jẹ́.
Pẹ̀sù fi ara balẹ̀, fèmí àti ẹ̀ lẹ̀.
Kò sí nǹkan tó jọ gbogbo nǹkan tó bá gbàdá máa.
Wo wo wo. Prince nìyẹn. Gbo nọ́mbọ̀.
Ilé ìjọ́dọ̀ yín ló ń bọ̀ o. Ilé ìjọ́dọ̀ yín.
Ọ̀dọ̀ mi wo?
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ mi wo aláti òní lè wọ.
Ọmọ dá síbẹ̀ rí ni.
Sọ pé Ọlọ́run.
Ọlọ́run kí ni mi lè tọ́ yín. Mi lè tọ́ yín.
Tó bá sọ bẹ́ẹ̀, ohun èèyàn ló wọn Ọlọ́run.
Ṣẹ̀rí báwa ló wò. Ẹ wò ọ̀dọ̀ yín ló wò.
Ọ̀dọ̀ mi ló wò lóòótọ́ o.
Kí mo sọ?
Báwo mo ṣe fẹ́ ṣe nǹkan dúró náà ni? Prince.
Beautiful lady.
Mi ká sàn o.
Ká sàn o.
Ṣàlàáfíà lẹ wà.
Àlàáfíà la wà, my prince.
Ṣé ẹ bínú pé mo wá disturb
No, no, not at all o. No. A bínú.
Actually, there's a lady I'm asking after. Her name is Med.
Med? No, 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 no. Kò sẹ́ni tó ń jẹ́ Med níbí.
My prince. Àbí lady tó máa ń wà pẹ̀lú Sẹ́wẹ̀kan, ṣé òun ni?
Sẹ́wẹ̀kan. Òótọ́ ni, òun ló ń jẹ́ bẹ́ẹ̀.
My prince.
Yes.
That's their house.
Where?
There.
Oh, thank you very much.
You welcome, my prince. Prince máa ń lọ rèé. Yéé, ẹran lọ.
Ẹ lọ́rùn lọ kí ni kọ́ lè fà á ni. Mo sọ pé kò sí bí ẹ.
Ó ti rí, ó ti rí.
Ewé fẹ́ gbójú wa bí jáde.
Ah, what a pleasant surprise.
Sure. Actually, mo ń kọjá lọ, mo wá ní kí n stop by, kí n say hello. Àti pé mo ti promise ẹ pé I will pay you a visit.
Yes, you actually said so.
Yes.
Wow.
Are you busy?
Not really.
Oh, okay. Ṣé a lè take a walk?
Okay, no problem. Egg is off, Mama.
Sure, no problem.
Fi ara balẹ̀. Ẹ káàsán. Ẹ káàsán. Ṣé wàá ni ṣé wàá kàn?
Oh.
Mo kórè adé o.
Ṣàlàáfíà lẹ wà.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ jọ kí lẹ wá ṣe ládùúgbò wa yìí?
Actually, mo wá rí Med ni.
Ẹ ṣé ẹ dẹ̀ ti rí?
Sure, ó ti yọjú sí mi, ó ń padà bọ̀ ń tàn sìn.
Ah, ṣé wàá kàn?
Báwo ni?
Mo wà okay. Ṣé wà?
Mo wà. Wọ́n ní ìwọ làwọn wá rí.
Eh, actually, èmi náà wá wá. A kàn fẹ́ take a walk náà ni.
Ẹ fẹ́ take a walk?
Yes.
Eh? Take a walk. Oh. Okay. Okay.
Ṣé ó sure pé ó wà okay?
Eh, tínú mi ò bá dùn sí mi ò ní rẹ́rìn. Ẹ̀rí bí mo ṣe ń smile.
It's alright then.
Yes. Mo ń bọ̀. Please.
I know you'll be surprised.
Yes, I'm really surprised.
Prince. Bye bye, sir.
Ah, ẹ ṣé gan.
Yeah.
Ẹ.
Wọ́n fi gbogbo ara ṣe sí kò gbọ́ olówó ló gbà yàwó ọ̀lẹ yìí. Ọ̀lẹ òṣì.
Láìla kún pẹ́.
Jẹ́ lọ bá náà bóyá ó máa gbà. Ṣé wẹ́kọ̀?
Tẹ̀lé àwọn máa ṣe ti gbé ṣe bí prince ló ti tẹ̀lé ìyàwó ẹ̀ kiri yẹn kí ni? Ẹ̀yin ló máa fẹ́ gbẹ̀yìn kí ni?
Àmín. Ṣé wẹ́kọ̀?
Ṣe báyìí ẹ lábúrò mọ́ ni ẹ̀yin ṣe báyìí. Padà
Ṣé wẹ́kọ̀? Mo wà ń ta, mo ń dúró.
Ẹ fi ó máa wá. Ṣé wẹ́kọ̀?
Èmi Modúpẹ́ Barnabas. I am beautiful, clean, sexy, and to crown it all, I am a perfect cook.
Tírú yẹn bá lọ bù ẹ lásán, wo ikú ló fi ń ṣeré yẹn o.
Kí lọkùnrin fẹ́?
Orí question yẹn, mi rò pé a máa lè answer ìtayé máa fi parẹ́.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ààrí ẹ jọ ṣá máa gba visa ká tó rí ẹ ni.
Ó ti already ní ọmọ àlè síta tẹ́mi ò dẹ̀. So kí ló wá bá mi sọ?
No, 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 irọ́ o, irọ́ o. Ó ti padà ṣe oyún yẹn o.
You have to suck him, lick him, and ride him like a
Stop! You're too raw.
So Aristo ló ń gbé kiri. Ẹ so Aristo ló máa ń gbé àbí àṣàṣẹ́wó ni ẹ.
You have to buy my car first.
Máa ra fún ẹ. Ó dà máa ra fún ẹ.
Èmi lẹ́fẹ̀ẹ́ máa tọ̀ pápá.
What is wrong with you these days?
Ẹnu tí ọkọ mi fi pe Jésù ló
Kí ló fẹ́ kí n ṣe? What do you want me to tell my fans?
Ọ̀rọ̀. Ẹlẹ́sẹ̀ ni o, ẹlẹ́sẹ̀ ni o, ẹlẹ́sẹ̀ ni o.
Ọmọ mi ò, ọmọ mi kò mí Olódùmarè.
Ìkà ni ọ́ o, béèyàn bá rí ọ tí yóò sàṣọ ìyá dá.
Lọ́nà wo?
Ṣé bó o bímọ tiẹ̀?
Ló wàá tọ́ ni mí.
Tí bá fọ́ etí ẹ.
Inú èmi.
Are you mad?
Délé, please calm down.
Ọmọ jẹ yẹpẹ.
Don't
Ẹ wọ ẹ handle ẹ ni ẹ bá sọ níbi tó ti ń gbọ́. Torí mi kàn ní sùúrù, mo ní jẹ́ kí n rí yín, kí n bá yín sọ̀rọ̀ náà kí n tó ṣe nǹkan tó wà lọ́kàn tèmi.
Ìyàwó wa máa ti ṣe.
I can't remember the last time tí mo jẹ́rù fún báyìí, ẹ̀bà àti ọbẹ̀ tó yọ̀. Mo kàn wá nílé tí mo kàn pé sọ́kọ̀ mi sọ pé ẹ sáré o, ẹ sáré o, ẹ sáré o. Ọkọ̀ tí yọkọ̀ tí ní ẹ má sáré, ẹ má sáré, ẹ má sáré. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fọ́ ìjọ tẹ̀ ìjọ?
Wọ́n gán ti mọ̀ pé irú ẹ̀yìn ni ọ tó ti mọ̀ pé olómi lè dáná òde ẹ̀yìn ó yẹ àlù ni máa wà kó o fúnra yẹ àlù tí ẹ̀ ló nígbà yí ẹ bá wọ̀ rìfáàsì tí dandan ni kò kó bá hàn mí.
Èmi ò mele ni. Ìwọ jẹ bí Ọlọ́run. Nígbà òjò mele ńkọ́? Gbogbo ò jẹ́ gúdúgúdú, ọ sì lè yíra padà kọ́ ọ dá gógó.
Ṣọ́jú wà pé ìyá mi ló yọ ọ lówó tó kó sápò tẹ́ ẹ fi sowó ọmọ ọlọ́mọlé olóbìnlé oníkíní kan lé ńgbà náà lọ kójúmọ́ bá tiẹ̀.
Gbẹ̀ngà dà. Gbẹ̀ngà. Iṣẹ́ fi sí.
Ṣé Gbẹ̀ngà dà ni?
Ó lè jẹ́ Gbẹ̀ngà Adébóyè.
Adébóyè
ti kú tipẹ́.
Àbí ṣé torí ẹni tó ń pariwo kiri pé òun nígbà kò nígbà òun máa ṣe gbá òun máa sòkè dilẹ̀. Ẹ jẹ́ ká pàdé ní court. Ẹni tó bá rojọ́ kó ló máa dáa.
Ṣé ò ní wárápá ni? Èmi gbẹgbẹgbẹ tí n bá sọ fún baálé ọkọ ló máa gbà. Ìjọba ẹ jẹ́ tó o bá kọrin ní ṣojú mi tí n bá àlàó rẹ̀ kíkíkí.
Káàbọ̀. Wo, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ o. Mi ò ní fẹ́ kó fi àyè gba obìnrin ẹ̀ láti máa tẹ̀ lọ́kùnrin mi. Kódà o.
Màámi, obìnrin mi wo ló ń tẹ̀ lọ́kùnrin?
Ọmọdé ń ṣe é ni nítòótọ́ àti ìrọ̀dánù, àmọ́ ṣe bẹ́yìn náà ló ń dà kíkọ́, òun náà ló máa ṣèyàwó ẹ̀, òun máa fẹ́.
Màmí, ṣé mo sọ fún yín pé èmi àti ẹ̀ ń fẹ́ra ni? Àbí èwo ni ẹ àmàdánù àmàdánù tẹ̀ǹtẹ̀numọ́ ẹ̀? Ẹ wo màmí, ẹ fi mí sílẹ̀ báyìí o, ẹ fi mí sílẹ̀ o. Nǹkan tó ń ṣe pé òṣọ̀ra o, ẹ fi mí lẹ̀ o.
Ee, ọlọ́mọ jẹ̀ ń dáhùn. Ẹ ṣé kì í ṣe pé nǹkan ń ṣe é? Ṣé nǹkan kò ṣe é ṣá?
A ní nǹkan kan ò ṣe mí màámi, nǹkan kan ò ṣe mí. Ẹ wo, ẹ fi mí sílẹ̀. Tẹ́ bá lọ́mọ bẹ́ẹ̀ ni fi mí sílẹ̀ bóyá kí n kú wọlé.
Jókòó ẹ̀, jókòó ẹ̀, kò tó yẹn, kò tó yẹn. Àmọ́ o, tó bá yẹ pé nǹkan ń ṣe é, kó jẹ́ kí n mọ̀. Òkú kì í fara pamọ́ fẹ́ni tó máa wẹ̀ o.
Ẹ kú ilé o. Sẹ́ẹ̀kà, sẹ́ẹ̀kà.
Just dey work látẹ̀ǹkan. Ó ga ọ.
Ṣé mo ti pẹ́ jù ni? Sẹ́ẹ̀kà. Kí ló ṣe?
Sẹ́nà.
Ma.
Ó ní nǹkan tó ń já mi lọ́kàn jẹ́. Mi ò lè sùn, mi ò lè wo. Ìrònú ló dé bá mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ bi ẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Mi fẹ́ kó ṣe báyìí báyìí pẹ̀lú mi. Torí tó bá ṣe, mo lè pe àjàkú palẹ̀mọ́ ẹ lọ.
Ah, mi ní ṣe bákan bákan. Ẹ mọ̀ pé àárín òru la wà yìí. Nǹkan tẹ́ bá bí mi máa dá yín lóhùn.
Onífẹ̀ẹ́ Sẹ́wẹ̀kan bí onífẹ̀ẹ́?
Ẹ́ ẹyin jú mi nìyẹn.
D'accord.
Ìdùnnú mi ni.
D'accord.
Mo nífẹ̀ẹ́ Sẹ́wẹ̀kan bí ojú mi gangan ni.
Ìwà fẹ́ kò parọ́ kan tó bá fẹ́ kí n já ẹ̀mí ẹ̀ légbodò lóru bí tá a dé yìí. Mo sì lè káwọn náà lápá. Yọ.
Àǹtí.
Ìní fọwọ́ kan ẹ, apá ẹ̀ ó kan ṣàdédé já kúrò ni. Yọ. Ó mọ mi.
Àǹtí, ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ bá fẹ́ ni kẹ́ sọ fún mi. Mi ò understand.
Má parọ́ o.
Mi lè parọ́.
Má parọ́ o. Ṣebí o fẹ́ fẹ́?
Mo fẹ́ fẹ́ Sẹ́wẹ̀kan, mo fẹ́ fẹ́.
D'accord. Ṣàlàyé fún mi, níbo ló ti rí ọkọ̀ bọ̀gìnì tí ń wàká pẹ̀lú ìyá ẹ̀ tí ń pààrọ̀ aṣọ nísìnyí? Níbo náà ti yẹ owó?
Àǹtí, ẹ mọ̀ pé nǹkan tó bá ń dunni.
Má pè mí ní àti pè mí mọ́ mi, mọ́ mi ọkọ ẹ̀.
Ìyá ọkọ mi, ẹ mọ̀ pé nǹkan tó bá ń dunni ní pọ̀ lọ́la ẹni. Kò sí bí mi ò ṣe fi ara ṣe Sẹ́wẹ̀kan. Kò rí tèmi rò, kò nífẹ̀ẹ́ mi láti bí síbẹ̀ yẹn rárá. Ọmọ burúkú Mẹ̀dí tó dá tó dúdú tó dá tí ò ní gbàsẹ̀ yẹn, òun ló ń gbé kákàkiri ìlú wa.
Mẹ̀dí?
Bẹ́ẹ̀ ni, Mẹ̀dí.
Jẹ́ n wá bí ẹ lè yọ ọ̀kan. Ìwọ fẹ́ kó dojúkọ ẹ?
Mo fẹ́ kó dojúkọ mi.
O fẹ́?
Mo fẹ́ fẹ́ ni.
Ó yá, jẹ́wọ́ fún mi.
Nípa mọ́tò tẹ ló ra yẹn, tí bá ló yé mi náà, irọ́ ni mo pa. But there was a day tó ń sọ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ family kò ṣe family.
Yọ. Ilẹ̀ family?
Bẹ́ẹ̀ ni.
Ṣé í ṣe ilẹ̀ àgbọn?
Ó ní ilẹ̀ àgbọn, ó dárúkọ àgbọn jọ náà. Ó dárúkọ àgbọn jọ náà lọ.
Ṣọ́ ṣọ́ ẹ o ẹ o ẹ o àwẹ̀ ọmọ yìí ti pa mí láyé kú. Ọ̀rọ̀ ilẹ̀ tó jẹ́ àwa mọ̀lẹ́bí la fẹ́ lò ó sí pọ́tẹ́ ni àwọn ìjọba lẹ̀ wọ́n fẹ́ fi ṣe. Wọ́n dẹ̀ sọ pé àwọn ò sanwó fún wa. Ó yẹn lélẹ́ ibùkún lọ gbà Yọ̀mí padànù ni. Ikú ló máa kú.
Iye ọkọ mi, ẹ má pa Sẹ́wẹ̀kan. Ẹ ṣàánú Sẹ́wẹ̀kan, ẹ mọ̀ pé tẹ bá ti pẹ́ mi náà ti kú nìyẹn.
Ìwọ mọ̀ pé Sẹ́wẹ̀kan yẹn ìyẹn ti pa àwa sẹ́yìn ìjókòó ni. Ṣé bí ìyá ti ń jẹ mí wà fọpá tó wà lẹ́sẹ̀ mi?
Bọ̀ ẹ wò, kò ń ṣòun ọmọ burúkú yẹn tó wà lọ́dọ̀ ẹ̀ yẹn, ọmọ yẹn ló ń kọ. Ọmọ yẹn ló ń kọ.
Kò sí wàhálà.
Sẹ́wẹ̀kan ò ní gbogbo wàhálà tó tó yìí.
Mo fẹ́ ro nǹkan.
Ẹ bá mi dẹ́mi ẹ̀ légbodò.
Mi jẹ́ kí nǹkan ọmọkùnrin Sẹ́wẹ̀kan yẹn yóò dúró lórí ìdúró, nǹkan ọmọkùnrin yẹn yóò yọ dànù.
Ah! Ẹ wo nǹkan tí mo gbọ́kànlé nìyẹn, Sẹ́wẹ̀kan. Nǹkan abẹ́ yẹn ni mo gbọ́kànlé, ẹ jọ̀ọ́. Ẹ fi Sẹ́wẹ̀kan lẹ̀, ọmọbìnrin yẹn gangan ni kẹ́ dì pẹ̀lú.
Dàkọ̀ mi fi yẹn lẹ̀. Mẹ̀dí, ó dẹ̀ mọ̀ bí mo ṣe burú tó ní ìlú yìí.
Mo mọ̀.
Ògùn pọ̀ tó ń dà mí láàmú o.
Mo mọ̀.
Mo lè parọ́ gan kí n pa gbogbo wọn.
Ẹ má pa wá, ẹ má pa mí, ẹ má pa mí, ẹ má pè mí àtọkọ mi.
Ṣé orí mẹ́dí yẹn mi kọ́kọ́ káwọ́ ẹ̀ gànà kù.
Ẹ bá mi fọ́ ojú ẹ méjèèjì, mi ìfẹ́ kó fojú ríran.
Ìní fọ́ méjì, ń pàkàndé, ń rẹ̀ wọlé, ìkan ó lálẹ̀.
Mo láìkí ẹ bẹ́ẹ̀.
Tí o bá wá tẹ́ mi lọ́rùn tán, mi dàkọ́ eléyìí sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ìyọkọ mi, ẹ ṣe ní tí mo fẹ́.
Yóò bá wà báyìí. O fẹ́ bẹ́ẹ̀?
Mi fẹ́ bẹ́ẹ̀.
O fẹ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Báyìí ti máa ṣe nìyẹn.
Ó ti tán.
Kò sí wàhálà.
Ó ti tán.
Fọkànbalẹ̀.
Ìyá ọkọ mi.
Ṣebí èmi ni?
Ẹ̀yin ni o.
Mo lè pe orí ẹ̀ níbi tó wú dé nísìnyí. Kó kàn ṣàdédé fò jáde, kó má wọṣọ kan, kó sì máa sáyé lọ.
Ẹ má pè mí bí, ẹ̀rù ń bà mí, ẹ mọ̀ pé mi ò lọ́kàn. Ẹ má pè mí bí.
Kò sí wàhálà. Mi ṣe tẹ́wọ́ báyìí.
Ẹ má wọrí.
Wọ́n máa lọlé.
Màá máa fún yín gbogbo information.
Mo fẹ́ bá àwọn ìyá mi sọ̀rọ̀, wọ́n máa lọlé.
Kí n máa lọlé.
Ẹ̀yin ìyá mi o.
Bó mo gbà wá.
Ẹ̀yin ìyá mi o. Ẹ̀yin ìyá mi o. Ìtorí mẹ́dí ni mo ti pè yín pẹ̀lú sẹ́wẹ̀ kan. Ó yá, ẹ bọ́ọ̀lù lójú kẹ́ ẹ fọkàn.
Ẹ kí lẹ ló dé o? Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ sọ. Ọ̀rọ̀ yín ò yé mi.
Màmá, kò lè yé yín, kò lè yé yín. Ìgbà tẹ́yìn àtọmọ yín ẹ dìde, ẹ lọ talẹ̀ ẹbí, ẹ gbowó lọ́wọ́ ìjọba, kí lẹ fẹ́ káwọn àmọ̀ ṣe? Ẹ ní kò yé yín.
Ilẹ̀ ìjọba, èmi àtọmọ mi talẹ̀ ìjọba, ta ló sọ bẹ́ẹ̀?
Tájù ọmọ bàbá tàbí kó tó ń ta tábà ní ìsọtípa ló sọ bẹ́ẹ̀. Ó sọ yìí pé ẹ lọ gba owó sí pọ̀tẹ́ pẹ̀lú ọmọ ẹ, ẹ ná ó jẹ. Ó talẹ̀ òṣà tán, àyà ẹ̀ ò já, ó tún lọ fi gbé ọkọ̀. Ó gbé ọkọ̀ bọ̀gìlì síbí. Èmi wà níbí, mi fẹsẹ̀ lásán máa ṣaká. Ó tún wá burúburú jáì. Ó tún wá gbéyàwó lé. Ọlọ́run ọba ni ó gbiná sọ́kọ̀ yìí. Ọlọ́run ó gbiná sí. Ọlọ́run ó pa yín dànù.
Láyé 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 láyé, sórí èmi mọ̀ pé lẹ́nu rẹ́sọ̀ nìyẹn. Kò sẹ́ni tó lè bù. Ìwọ sọ pé kí ni iṣẹ́ apá tiwa làwa ń jẹ, ọ̀lẹ òṣì tẹ́ bá kiri tẹ́ kẹsẹ̀ lẹ́sẹ̀ ẹ̀yìn.
Eléèbùkún ni yín. Ó yẹ kí n gbé orí yín kí n fi wọ́n ògiri kẹ́kú dànù ni.
Ó tó bẹ́ẹ̀.
Ẹ gbé kẹfí wọn.
Ìwọ olè.
Ẹ gbé kẹfí wọn.
Fòlẹ̀ fòlẹ̀, wọ́n sọ̀rọ̀. Fòlẹ̀.
Èmi ni fòlẹ̀.
Ìwọ jagunta.
Èmi lẹ ń pè lólè. Èmi ni wọ́n ń pè lólè. Olè lẹ́yìn náà, olè làwọn ọmọ yín.
Wo Jọ́ra o.
Bẹ́ẹ̀ni.
Olè lèmi. Olè làwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Ìwọ sọ pé ọmọ tèmi jalè.
Ẹ wo ẹ fọlẹ ẹni sùúrù, ẹ jẹ́ n sọ ọkọ fún yín. Ẹni tó bá wò ṣẹ́jú akànnì apẹ́ létí omi. Iṣẹ́ ọwọ́ tèmi tó mi jẹ. Èmi ò ń ṣe ọ̀lẹ bíi titi yín.
Nǹkan dàrú lára mi.
Ẹ lọ wá ṣẹ́ṣe. Èmi ò gbowó ìjọba kankan, bẹ́ẹ̀ ni.
Láwa.
Ìwọ tí ìwọ gba owó sí pọ̀tẹ́.
Ẹ gbowó sí pọ̀tẹ́. Ẹ gbowó sí pọ̀tẹ́.
O gbé owó, o ná fún ìyá ẹ, daṣọ sí lọ́rùn. O gbé ọkọ̀, o rà á, o tán síbẹ̀. Olórí burúkú torí bí bọ̀ọ̀lì tó bọ́ sómi tó bàjẹ́, o gbé yẹn líyàwó, o gbé wálé.
Ẹ má pọ̀ ọmọlọ́mọ lórí burúkú. Ẹ má pọ̀ ọmọlọ́mọ lórí burúkú. Mami,
Màmá, ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wọ́n bẹ́ẹ̀.
Mi tàgbájú.
Ẹ ní sùúrù. Tani ẹ fẹ́ lójú?
Mi tàgbájú.
Tani ẹ fẹ́ lójú? Ṣé pé yín ló ń ṣe ni? Ẹ lọ sọ̀rọ̀ sẹ́gbà àgbà bí gbàgbà yín ló jẹ́. Kí ló ṣe yín gan-an tó àlékún lọ́rùn? Ìbọ̀lẹ̀ ti jẹ́.
Gbẹ́nu ẹ sọ̀hún.
Tani?
Gbẹ́nu ẹ sọ̀hún. Àwọn ẹbí ń sọ̀rọ̀, ó ń dá sí. Ìwọ ọmọ lásán làṣà àtọ̀hún ìwà. Kí ló ké pẹ̀lú nǹkan tá à ń sọ?
Má sọ̀rọ̀.
Nǹkan kan ló sọ yẹn.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Nǹkan tó kan lẹ sọ yẹn.
Má sọ̀rọ̀.
Tẹ́ bá ṣọ́ra yín, máa fọwọ́ gún yín mú.
Wo mi.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, máa fọwọ́.
Àwa ni wọ́n ń bá wí.
Fi sílẹ̀. Ṣe bí o mọ̀ mí? Ṣe bí o mọ̀ mí? Ìjọ́ tí mo ti wà nù mọ̀lẹ́bí.
Ẹni sùúrù mà.
Ǹjẹ́ orí mi kí n pààrọ̀ ẹ̀wù?
Ẹ lè pààrọ̀.
Aláṣọ pípọ́n ni mi.
Gbogbo èèyàn mọ̀.
Oògùn burúkú ní ń bá mi jà.
Àtọ̀lẹ́.
Ẹgbẹ́ olóògùn kà ní.
Èsì ọ̀rọ̀ ọ̀lẹ́ lọ́rọ̀ mi. Ṣé o rí mi ní ṣe kankan? Àmọ́ ṣé o rí èyí tó jẹ́ àjèjì? Mi gbẹ̀mí ẹ̀ sọ̀rọ̀.
Èmi ò kí ń ṣe ọmọ, mi ò kí ń ṣe àjòjì nínú rí. Tábà tí a yẹ orí yẹn pé wá. Bẹ́ẹ̀ mo sọ fún yín, àjòjì lẹ pè mí ni. Ṣé àjòjì lẹ pè mí ni?
Tó o bá ní ṣàjèjì, ó tẹ̀ màmí ní
ìlú.
Àti mi ẹ fi wọ́n lẹ̀, àti mi ẹ fi wọ́n lẹ̀, àti mi ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ṣẹlẹ̀ ṣẹlẹ̀ àwọn eléyìí ṣẹ́yìn. Àti mi ẹ fi wọ́n lẹ̀, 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 àti mi ẹ fi wọ́n lẹ̀. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, àwọn ẹ̀wọ̀ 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 báyà. Àti mi ẹ sá fi wọ́n lẹ̀.
Ẹ wo, kò sí kọ́kọ́ tẹ́ ẹ lè ṣe fún wa.
Ṣé wọ?
Tẹ́ ẹ bá jù báyìí lọ.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ̀yin ìka àbójútó.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Kò sí wàhálà.
Hmm.
Mèdè mi, gbogbo quality tó yẹ kí obìnrin alágbàríkà ní ló wà lára ẹ̀. Akíkanjú obìnrin ni. Ṣé kò wá ní dáa kí n tètè sọ nǹkan tó wà lọ́kàn mi fọmọbìnrin, kí Prince má lọ gba iwájú mi ṣe nǹkan tó yẹ kí n kọ́kọ́ ṣe? Kò má ní dáa kí Prince fi búrẹ́dì kó mi lọ́mọ ọbẹ̀ lọ.
Sọ́rẹ́kà.
Mẹ́dẹ́, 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 ah, ẹgbẹ́ Mẹ́dẹ́, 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 my God, ah, Mẹ́dẹ́, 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 please, it's me, Mẹ́dẹ́.
Can you see your son? A wayward spoiled brat. I've done my best. Ọwọ́ òun àti wọ̀nyẹ́ ló kù sí.
But Chief, báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ̀yin náà ṣàmọ̀ pé káyé bá lè dá ní gbogbo wàhálà tí mò ń sá kiri nítorí. Moreover, káyé bá lè dá náà ni wedding tá arrange fún tó jẹ́ pé wá lọ fail báyìí.
Kí wàá ní result wedding náà? Mo regret pé mo jẹ́ part of the wedding. Yes, èmi ò ní anything láti bá ẹ sọ. Bó bá ṣe wọn mọ́ Bọ́lájí ni kò ṣe ṣègbésí ayé ẹ̀. Èmi ọmọ nìyí Àdìsá Benson, mo ti bá ìrìn àjò mi débi tó lápẹ̀rẹ̀. Ó kàn máa ń bà mí nú jẹ́ when I have to remember my wise grandmother saying then. Ìyá yẹn máa ń sọ, dèdè ayé rèé kí n bí wọ́n, wọ́n gé ju wọ́n gé mú. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe rìn kó dìwà yẹn rè máa ṣàlàyé. Tí n ti sọ ní dálẹ̀ tó bá yí ẹ jẹ́ kí n tún fún ẹ. Ni pé yes, I did all I should as a responsible parent. Bẹ́ẹ̀ ṣe wá ṣe tó fi rí báyìí lè máa ṣàlàyé. You have the explanation to do by yourself.
Ẹ wo Chief, it's not fair. Ah, this is not fair. Mo ti mọ̀ pé mi náà lè máa da gbogbo blame yẹn lé lórí. Kí ló dé? Nǹkan tó ṣe máa sọ pé ọmọ burúkú ti ìyá ẹ̀ ni. But kẹ́ ẹ rántí àjọbí ni o. Àjọbí ni o. Chief.
It could make anything out of it. Ó gbàgbélé, ó gbàgbélé, ó gbàgbélé. Orin jìnnà sílé. Orin tẹ́tẹ́tẹ́. It could make anything out of it.
Mr. Sewekun.
Doctor.
Ẹ pẹ̀lẹ́. Mi ì fẹ́ ká fi ẹ̀kọ́ tọ́nà fúnra wa jẹ. Ojú tá a fi ń wo nǹkan tó ń ṣe ọmọbìnrin tẹ́ gbé wá yìí, ó kọjá nǹkan tó ń ṣe. A ti gbìyànjú gbogbo agbára wa medically. Ṣùgbọ́n we are Africans. Ojú tá a fi ń wò ó kọjá nǹkan tó ń ṣe.
How, doctor?
A ti ṣe test lóríṣiríṣi fún. Ṣùgbọ́n gbogbo akitiyan wa lórí ẹ̀, pàbó ló ń já sí.
Doctor, nǹkan tí ẹ ń sọ ni wípé ẹ ò rí nǹkan kan pàtó tó ń ṣe Med.
Yeah, ó fẹ́ jọ bẹ́ẹ̀ sà. Mo tiẹ̀ ń wò pé bóyá a fẹ́ refer yín sí teaching hospital.
Èmi náà sọ bẹ́ẹ̀. Ah, mo sọ bẹ́ẹ̀. Ṣé mo yí pé màmá náà rọ̀ bẹ́ẹ̀? Wọ́n sọ yí pé nǹkan tí ó ń ṣe Med kì í ṣọ̀rọ̀ hospital. Ẹ̀rù wa ń bẹ̀ mí ní ìsìn kọ́mọ yìí má lọ dákẹ́ mọ́ àwa lọ́wọ́ o.
Ọlọ́run ò ní jẹ́.
Àmín.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Irú èròkèrò wo ló wà sọ́kàn yẹn? Èrò tó ròyìn ò dáa. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan kó ṣe mi dé.
Àmín, Mr. Sẹ́wẹ̀kọ̀, ṣùgbọ́n kó má bàa rí bẹ́ẹ̀, ẹ má da ọ̀rọ̀ wọn nù. Bẹ́ẹ̀ ni, àkíyèsí wọn yẹn má jẹ́ ká dànù rárá.
Kí má da ọ̀rọ̀ wọn nù.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló máa ṣàánú mi. Ṣàánú mi, má jẹ́ kí nǹkan kan ṣọmọ mi. Mídíọ̀ mi tó sọ wípé ó wà lórí sickness yìí. Ọlọ́run ṣàánú mi, jẹ́ kó mi ìlú yẹn jẹ́ kó bọ́mọ mi lára mu. Ṣàánú mi Ọlọ́run, bá mi dáwọ́ lé, má jẹ́ n sunkún ọmọ.
Mo ti rò ó dáadáa. Mo fẹ́ padà sílé. Mo fẹ́ padà sí Badagry. Kì í ṣe nítorí tí a bá mo fi lọ sí Badagry o. Mo gbọ́ pé ìjọba fẹ́ sanwó fún àwọn families tó bá nílẹ̀ ń bẹ̀. Síbẹ̀ náà, wọ́n ti discover oil in Badagry. Jẹ́ padà kí n lọ contribute quota mi sí community.
Mr. Community, at times you amaze me pẹ̀lú àtọ̀rọ̀ tó máa ń jáde látẹnu ẹ̀. Mo ń bẹ̀ sọ̀rọ̀, mo bá mi sọ̀rọ̀ ilẹ̀ àti oil àti kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Nísìnyí tó bá kó gbogbo yẹn jọ, ṣó tó ọmọ ẹni? Sọ́nà yóò ṣó tó ọmọ ẹ mélòó gan ló bí mélòó gan la tò kalẹ̀ ó dẹjọ́ kó ṣàánú mi. Ẹ ó dà kò sí problem, ṣé bóun lọ ni àbí? Ó fẹ́ lọ sọ́hun, ó fẹ́ lọ yanjú lẹ̀ àbí?
Owó sórí it's better late than never. Jẹ́ lọ contribute quota mi. I'm an engineer.
Ok, a jọ lọ, màá tẹ̀lé. Tí bá ṣe wípé ò lójútì, ah, báwo ló ṣe máa ronú gan báyìí ná? Ìwọ fẹ́ padà sínsìn nítorí owó, olè olójú kòkòrò, aláìníròònú àgbàyà. Ọdún wo ló ti kúrò nílùú yẹn? Ọdún wo gangan ọ̀rọ̀ wa délẹ̀ tán sí ìwọ ní ìwọ fẹ́ padà sílé àbí? O ò tiẹ̀ tí dára pé o fẹ́ fẹ́yàwó, o ò tí dára pé o fẹ́ fẹ́ mi rárá tó ti kúrò nínú ìlú yẹn. Anyway, kò sí problem, tó bá ti lọ àjọ ń lọ ni. O ṣáà lọ àbí?
Sorry, it is better late than never. Jẹ́ lọ contribute quota mi.
Màá tẹ̀lé ẹ, a seize opportunity yẹn, a fi wọ́ ọmọ wa.
Oh, make sense bẹ́ẹ̀ o. Let's try.
Ó gbàgbélé, ó gbàgbélé, orin jìnnà sílé, orin jìnnà sílé bàbá. He thought he couldn't make anything out of it. Ó gbàgbélé.
Ẹ wo mami, palace ni mo ti ń bọ̀ yìí. Ẹ mo ti lọ fi ẹjọ́ àwọn méjèèjì sùn. Wọ́n dẹ̀ ti pa láṣẹ pé kí wọ́n lọ mú àwọn méjèèjì wá sínú palace. Ẹ Mẹ́dẹ́yànmí kọ́ báwo la rẹ̀?
Bákan náà sì ni o.
Bákan náà ni.
Bákan náà ló wà ní o.
Ẹ Prince ti sọ fún mi pé kí n máa gbé bọ̀ ní palace hospital.
Ká máa gbé.
Ẹ báwo ṣe lára ẹ náà?
Bákan náà Bákan náà o.
Bákan náà ṣe ni.
Ìyá.
Let's go back to our source. Oh, yeah. You've searched up and down.
Èmi yẹn débẹ̀, èmi yẹn lọlé òní.
Ẹ jáde débẹ̀.
Bí mi bá kọjá ládùúgbò kan, mi fònà gáúsẹ̀ gbẹ́ lọ, mi kọjá lọ ní mi wá bí o lọlé.
It's like I've been to this place once.
Ẹ kú lé o.
Ó máa rọra o.
Mọ́mí wa. Àǹtí mi.
Sọmọ. Sọ́nà.
Med! Ọmọ mi.
Mídé.
Kí ló ṣe?
Ṣé ọ̀dọ̀ yín ni Mídé dé sí? Ẹ́?
Ṣé ọmọ yìí?
Ah! Mo ta ni. Ọmọ mi yìí.
Mídé.
Ọmọ ẹ̀.
Ah! Mo gbé o.
Àǹtí mi.
Ọmọ ẹ̀.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ọmọ bíbí inú ẹ̀.
Ọmọ mi ò mi gbọ́ màmá ẹ̀.
Yé!
Kí ló ṣe fọ́mọ mi?
Kò ṣe nǹkan kan fún Ṣé nǹkan kan fún o?
Wá wá wá. Ṣé ìwọ ló talẹ̀ ó dẹ̀ gba owó lọ́wọ́ ìjọba?
Rárá, kò rí bẹ́ẹ̀ o.
Báwo ló ṣe rí?
Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o. Talẹ̀.
Wọ́n rí bẹ́ẹ̀.
Ọmọ ẹni, ọmọ ẹni, ọmọ ẹni.
Ìjọ mẹ́ta péré ló kù yóò lọ láìpẹ́. Ìjọ méje ni mo dá
Wọ́n bá wà alátakò. Wà alátakò.
Mo ní ọmọ yìí, òun ló gbàwó sí pọ̀tẹ́ tíjọba wa san bí i. Ó na jẹun pẹ̀lú lóbùkù yìí. Ó bá jọ ọmọ yẹn kọ́. Ṣé ìyá yóò máa jà wá? Òun ẹ̀ máa náwó jẹ. Wo ṣòkòtò tí olóbùkù wọ̀ wọ ọkọ̀. Ojoojúmọ́ ní gbiná sí i.
Wo wo wo.
Ẹni tí o bá jẹ́ pé ẹ yí padà.
Ẹ̀yin lè fẹ́ pa mí lọ́mọ.
Kí n rìfàsì. Kí ni jẹ́ kí n rìfàsì?
Ẹ yí padà.
Mi lè yí, kò ṣe yí.
Ojú ìsọ̀ǹtẹ̀tọ̀.
Ẹ fọ sí mi lẹ̀, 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 ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ fọ sí mi lẹ̀.
Anna, ṣó sọ fún wa pé nǹkan kan ò ní ṣe ọmọdé ìdándé pépé màná wà fi rọ́nà mi.
Máa o, nǹkan kan ò lè ṣe mọ́, mo ti foríjì.
Ọ̀dà abayi díà ọ̀dọ́ ni dọ̀ndé pépé màná wà fi rọ́nà mi mi ò sì.
Ẹ ṣé ìyá wa.
Ẹ ṣé.
Ẹ wo, ẹ ṣé ìyá wa. Ṣé ẹ rí ọmọ tá à ń sọ yìí, kò mọ nǹkan kan ń palẹ̀. Ọmọ mi kò ta rẹ̀ rí o, ẹja ọmọ mi ń ta o. Ọlọ́run àti alájọbí tí ó fẹ́ kí wọ́n pàdé ara wọn, òun ló gbé ọmọ mi pẹ̀lú ọmọ yẹn pàdé ara wọn. Ṣé bí àbúrò mi, mi ò mọ̀ láyé mi yìí pé mo tún lè fojú mi kàn mọ́, tí ò bá jẹ́ gbogbo sábàbí tó délẹ̀ yìí. Àmọ́ mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọmọ mi pẹ̀lú ọmọ àbúrò mi wọn tí ì ní àjọṣepọ̀ kankan. Tó bá tiẹ̀ fi dídà tọ̀dọ̀ mi ni ẹbí kan ti ní àjọṣepọ̀ pàápàá kan ti bí ẹ ọmọ yẹn kò bóbìnrin sọ̀rọ̀ rí, kò bóbìnrin sọ̀rọ̀ rí. Ẹbí ti rò pé bóyá òkúbó ni, àmọ́ ẹ̀jẹ̀ lórùn tí ó fi papọ̀ ó ló jẹ́ kí tó wá rí ẹ̀. Mo dúpẹ́ léni o, Ọlọ́run.
Màmá, ẹ má bínú, kò síjà mọ́. Àǹtí mi náà ti bẹ̀ yín, ó ti tán. Nǹkan kan náà ni gbogbo wa. Ẹ má bínú, àbí àǹtí mi?
Ẹ má bínú.
Ẹ má bínú.
Kò ní síjà kan.
Kò sí ìjà mọ́ fún ẹ o, kò sí ìjà fún ẹ o, kò sí ìjà rárá o, ó ti tán o.
Ẹ ó tiẹ̀ dàbí àwọn méjèèjì wọn ò ṣe nǹkan kan, wọn ò lọ ọ̀pọ̀ ẹ kó tètè ẹ bí mi tó múni bíbí ni pé mo ṣe gbọ́ pé wọ́n fẹ́ ta ilẹ̀ ní Badagry, mo kàn bí mo sáré padà wá sílé pé kí ló ń ṣẹlẹ̀, bí tẹ̀ mọ̀ pé ọ̀dọ̀ yìí ni ọmọ mi dé sí. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ṣẹ gbọ́.
Bó ti jẹ́ pé ọ̀rọ̀ owó tí a ń sọ̀rọ̀ ẹ̀ yìí pẹ̀lú ilẹ̀ pọ̀tẹ́ yẹn, ẹ jọ̀ọ́, bóyá ká dàdàbò owó yẹn nísìn, kó ní kálukú pín tiẹ̀, kó má sí jà kan, kẹ́ ẹ bá sọ fún wọn kán gbówó yẹn sílẹ̀, kí àwọn màmá gbówó lẹ̀ ká pín.
Kò rí bẹ́ẹ̀. Actually kò sí problem because èmi ni chairman ní committee yẹn and gbogbo due process yẹn náà ni à ń take lọ́wọ́. Àti ẹ̀ tí ìpín owó yẹn fún anybody, so kò sí problem rárá, everything is still in place.
Bàbá, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí nísìn, Sọnáyán ló dá gbogbo ẹ̀ sílẹ̀, nítorí pé ẹni tó sọ lẹ́nu òun ló sọ àpò ìyàkọ́.
Bẹ́ẹ̀ni, òótọ́ lẹ sọ. Wọ́n ní ẹni tó sọ lẹ́nu òun ló sàpò ìyàkọ́. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n ṣe irú mistake tí ẹ ṣe yẹn, tó jẹ́ pé wọ́n máa lọ sí ẹ̀yìn odi lọ́hùn tí wọ́n máa lọ invest síbẹ̀. Tí wọ́n bá wà lucky, òkú wọn ni wọ́n máa gbé wálé. A dẹ̀ dúpẹ́ pé irú ẹ̀ kò ṣẹlẹ̀ sí ẹ̀yin. And ṣe rí Badagry is land of opportunity and this land is full of so many resources tó jẹ́ pé àǹfààní pọ̀ fún àwọn ará ìlú. So tí a bá invest, ó máa ṣàǹfààní fún wa. So àǹfààní ló máa jẹ́ fún gbogbo àwọn ará ìlú. Màá fẹ́ jẹ́ kí ẹ bá àwọn ọ̀dọ́ náà sọ̀rọ̀, kí wọ́n pe gbogbo àwọn tó bá wà lẹ́yìn odi náà kán wálé, kó wá ká fara mọ́ra wa. And àti wípé àìkí ń wálé àwọn ọmọ wa, òun ló máa ń jẹ́ kí wọ́n lọ máa pàdé ara wọn ní ẹ̀yìn odi lọ́hùn, tó jẹ́ pé ọmọ ìyá kan náà máa máa di pé wọ́n ń fẹ́ra wọn. A dẹ̀ dúpẹ́ pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí yín. Opportunity tó tẹ̀ tí wá wà nílẹ̀ wípé I need the engineer. So be the fact pé engineer lẹ́yìn náà is an opportunity for you, so kẹ́ lè wà in charge gbogbo project tí a fẹ́ ṣe yìí. Ìtẹ̀síwájú Èkó òun ló jẹ wá lógún o. Nàìjíríà ò ní dàrú, Badagry á gbè wá o.
Ó gbàgbélé, ó gbàgbélé, orin jìnnà sílé, orin jìnnà sílé.
Ṣó mọ̀ pé mi ì gbọ́ nǹkan, mi ì gbọ́ sórí rí láyé mi ò tiẹ̀ mẹ́nu bà rí.
Bẹ́ẹ̀ni, ó mà dùn mí nínú o. Ọkọ tán fi ń tọrọ ọkọ ni. Òun ni mo ṣe sọ pé sórí ìwà àtọkọ ẹ, understanding yẹn gangan lẹ need, my darling. My darling,
Ọkọ mi rèé.
Bó o ní? How are you?
Báwo ni school lénìí? Ọ̀rọ̀ pé bí báàgì mi kò wọnú lé lọ. Then kó bá mi sọ fún nífẹ̀ẹ́ mi kó serve lóúnjẹ. Ṣó ti jẹun àbó ò jẹ́ anything látìgbà tí mo ti jáde?
Mo ti jẹun.
Kí ló dé?
Ẹ má fi ibi pọmọ fún mi o.
Oh, bó ṣe wà yẹn, ìdí TV ló máa wà. Ó yá, wọlé lọ kó lọ jẹun, wọlé lọ kó lọ jẹun. Ní ìjí jáde tèmi àti nífẹ̀ẹ́ jáde, cartoon ló ń wọnú room ẹ̀ látàárọ̀ bó ṣe wà yẹn.
Ẹ má fi ibi pọmọ fún mi. Ẹ jọ̀ọ́.
As I was saying, gbọ́ràn sọkọ ẹ lẹ́nu o. Ṣó ìsùúrù lèèyàn fi ń lo ilé ayé o, ṣó ti gbọ́ mi?
Ẹ ṣeun gan ni ma. Àgbà yẹn á túbọ̀ dalẹ̀ fún wa ma. We love you ma. Thank you so much.
Ǹlẹ́, my dear.
Ẹ ṣeun gan ma.
Ẹ má jà mọ́ o.
Àní jà Àní jà mọ́.
Ẹ má jà mọ́.
Àní jà mọ́. Ẹ ṣeun gan.
Orí mo lọ́mọ yẹn jọ mí. Orí ọmọ tiẹ̀ last born tiẹ̀ nìyẹn orí. Orí mẹ́ orí pọ̀ pupa òun dùn òun nìkan ló dúdú láàrin wa.
Bóyá daddy ló pupa.
Daddy ni.
Daddy. Ọkọ mi ni ó pupa.
Ẹ ṣeun ma. Èmi náà ní kí n sáré dé ọjà pé kí n lè tètè dáná fún bàbá yìí.
Mo really appreciate. Má dáná bí mọ́ gbogbo nǹkan tó bá mọ̀ pé oúnjẹ ní jíjẹ máa fún sórí gbogbo nǹkan tó bá tún mọ̀ pé ó like ní tara náà gbogbo ẹ̀ ló kú síwájú.
Àgbàyà ni ẹ́. Àgbàyà ni ẹ́.
Ó dà ọmọ.
Ìwọ àtọ̀rẹ́ mi jọra. Ó jọ mí ọmọ tó jọ mí.
Èmi kò tí èmi ní lọ. Ó dà ọmọ. Ẹ ṣeun ma.
Ọ̀rẹ́ mi.
Mo dandan lọ́mọ yẹn.
Ọmọ gidi ni. Àwọn ọmọ yẹn, àwọn náà mú mi rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó fi
Ilé tá à ń sọ dùn. Mi gbọ́ sórí rí láyé mi ò tiẹ̀ mẹ́nu bà rí.
Mo kàn decide láti má sọ nítorí mo fi ṣe àfihàn.
Tẹ́gùn fi ṣọ́.
Wo sórí Christmas ọdún yìí, I already told you pé Badagry láti fẹ́ lọ ṣe.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Torí tí ìgbín bá fà,
kára wọn á tẹ̀lé.
First off, sórí first week in December yìí, Àgùnkẹ́ festival la máa kọ́kọ́ lọ fún.
Ṣó tiẹ̀ rí ọ̀rọ̀ Badagry yìí pẹ̀lú festivals? I mean, èwo tún ni Àgùnkẹ́ festival?
Ok, tí bá ní kó gbé coconut wá fún ẹ̀sìn, ṣó ò ní jẹ́?
Ṣé Àgùnkẹ́ ni àgbọn?
Yes.
Kò mọ nǹkan táwa máa ń pè lọ́dọ̀ wa ni.
Kí lè Ó sọ bẹ́ẹ̀.
Kókó jí.
You don't worry, you will enjoy yourself tá a bá lọ. Then lẹ́yìn yẹn la ṣe máa lọ fún Christmas in Badagry. Sórí yẹn, ìdí tá a ṣe máa ń celebrate ẹ̀ ni pé first Christmas tó máa kọ́kọ́ ṣe ní Nàìjíríà, Badagry náà ti ṣe.
Really?
And that was 181 years ago.
Irọ́ ni o.
I am telling you.
Èmi ṣe ń gbọ́ yẹn for the first time ni o.
Sórí story Badagry, tá a bá lọ next, èmi àti ẹ bíyà this time around máa ní láti mú ẹ lọ sí gbogbo àwọn slave relic centers wa ní Badagry.
Badagry, here I come.
So òun làwọn ẹja.
Àwọn ẹja yẹn.
Ọmọ ta ni kò gbẹja? Nífẹ̀ẹ́.
Gbẹ́jà wá o.
Gbẹ́jà wá fọ́rẹ́ mi. Gbámú red wine ẹ̀ sí o, má gbàgbé o.
Ah, wọ́n gbọ́dọ̀ fi sí èmi láyé mi, èmi tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ pé 16. Sweet 16.
Ah, ọ̀rẹ́ mi. Kò sí nǹkan, àwọn ọmọ ní ká máa jayé.
Àsìkò àwa yóò síláwà yìí.
Ah ah, kò gbẹ́ja wá. O ò fata sí, o ò fi iyọ̀ díẹ̀ sẹ́gbẹ́ mọ̀ pọ̀rẹ́ mi. Wọ́n yẹn máa like láti jẹ́jẹ́
Bí mo ṣe máa ń jẹ́ nìyẹn. Ah. Ó yá, má pẹ́, má pẹ́, má pẹ́.
Tiẹ̀ kò dẹ̀ má gbàgbé láti mú cup wá fún ọ̀rẹ́ mi.
Ẹ̀yin lẹ máa ń pè ní kí lẹ máa ń pè lọ́dọ̀ Èfó ló la máa ń pè lóńdó.
Ṣáwá lórí yẹn. Ah, ṣáwá
Ṣèbí wọn náà mọ̀.
Sórí ọmọ mi, Bó ṣe fẹ́ ṣe wedding yẹn, mo ti sọ pé kò bá mi sọ, ó kúkú máa ń gbọ́ràn sí mi náà lẹ.
Ó gbẹ, ó gbẹ.
Badagry ló ti máa lọ ṣe honeymoon ẹ̀.
Ẹ eléyìí tá à ń sọdún fúnra rẹ̀ sọ fún.
Tẹ́lẹ̀ nǹkan.
Nígbà yìí ló máa ní mummy, ó no mummy, ẹ̀yin lẹ ti lọ gbá ẹ ti kún ẹ ti dì ní ìmọ̀ báyìí mọ̀ kankan pẹ̀.
Pé wọ́n bá ṣe ìyọnu, má ṣe ìyọnu, tó bá lọ Badagry, mo jẹ́rìí ẹ̀. A máa bá mi kọ́ àwọn èèyàn wá ní sọ́mọ́ ó gba àwọn ọmọ mi náà tó máa dé ǹsìn Badagry náà ti ń lọ ṣe.
Kí ni ìgbẹ́ o?
Àgídí kì í ṣẹjẹ ìkó.
Ó gbẹ gan.
Má tẹ̀ ti lọ sí Badagry next week, màá get àgàún, màá get.
Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn pé.
You thought you couldn't make anything out of it. Ó gbàgbélé, ó gbàgbélé, ó gbàgbélé.
No matter how quiet I want to be, nǹkan tó ń gbénú mi ó máa jáde ṣáá ni.
Ọ̀rẹ́ ìyàwó yín tó kú, òun lẹ́wọ́n kókó mọ́kẹ́ fẹ́fẹ́.
Kí ló kan ayé ẹ pẹ̀lú pé èèyàn kú ẹ?
If you touch me with your filthy hands, máa tí kan bọ̀ ẹ́ lójú.
Who is Níkẹ́ tó ń dúró díẹ̀ lóòótọ́?
Ọdẹ mú ọ.
Ẹ̀sìn bàbá ẹ̀ títí bàbá ẹ̀ fi ṣe tó fẹ́ sí òun náà pa ni.
Ẹ bá wọ́n di sọ́nà.
Torí pé Àdìsá kún sí ẹ̀kọ́ máa dédé bẹ́ ẹ máa bẹ́ látòrí ọmọ dúdú ẹ dẹ̀ máa bẹ́ sórí èèyàn pupa bẹ́ẹ̀ yẹn.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí nílé mi?
Ẹ̀jìnlẹ̀ kí ló ṣe dáre?
Kò bá dáa tó bá jẹ́wọ́ o.
Poison ló pa olóògbé.
Point what?
Ẹ ṣe máa bọ́ náà wọ́n ṣe tòtítọ́ o. David ni ẹ.
Bẹ́ẹ̀ni.
Are you a northerner?
Yeah, my name.
Mi ò rí rí.
Adisa, Adisa, I put it to you that the two of you conspired to kill Adisa.
Ẹ wèrè tó fẹ́ lóyún kọ́.
Ah, ewu long story ni.
Make it short.
Súnmọ́ mi. Sórí irun orí mi torí tiẹ̀ mo ṣe ṣe fọwọ́ kan run yìí fọwọ́.
Èmi ò ríbi tí ọkùnrin ti ń rí obìnrin tó ń sá lọ o. Tó bá yẹ pé jẹ̀dí ló ń yọ ẹlẹ́nu tàbí dàkọ́lẹ̀, má ṣe yọnu.
Obi máa rojú owó àwa tá a náwó bẹ̀rẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni yóò yé mi náà? Àwọn ọmọbìnrin ní ìyá ọdún ló ń ya tó ń lọ ya lọ lẹ́lẹ́lẹ́ rẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Kàmánì wọ́n sá máa mú tí ẹ̀ kò lè yé
Ẹni sùúrù.
Ṣé wọ́n á gbọ́ kan?
Ọmọ ṣe fún wọn o, ìwọ tó pé ìyá rẹ ò níran òwúlò fún alára rẹ, kí ni ìdùnnú rẹ tó ní wọn ò lè ṣe? Wọ́n tó pé bó o ṣe rí ìbànújẹ́ ló jẹ́ fáwọn òbí rẹ.
Ẹ má sọ fún mi pé ní adúrú ọkùnrin tí mo ti mú wá nulẹ̀ yìí, ẹ má sọ fún mi pé eléyìí qualify, ó qualify, ẹ láìpẹ́.
Ní kí ni bó ṣe rí wọn ò lè ṣe kankan, wọn ò lè takutu kankan bí wọ́n ṣe yí wọn báyìí lọ yí mi sọ, wọ́n ń sá káàkiri inú ilé ni.
Má sọ fún mi pé kò bá tiẹ̀ jẹ́ kílẹ̀ tó lọ.
Ẹ bọ̀dá mi, ẹni sùn, ẹ sọ pé rọlì Janet, ẹni pé ń tọ́ sùn pé kò rí bẹ́ẹ̀ ẹ sọ.
Àlá tó láyà láàkì lọ gbáà ni. Bí wọn bá ti ní gbọ́rọ̀ kéèyàn fi jẹ ká lọ́dà, ṣé ẹ̀gbọ́n ẹ̀ ń fi gbọ́rọ̀ tiẹ̀ jẹ ká?
Mo jẹ́ ká.
Wọ̀rọ̀wọ̀ ni wọ́n fi máa jẹ ká o. Torí ìrádìí wọn lórí àbárí, adìẹ wọn ò sábàrí.
Orin jìnnà sílé. So you couldn't make anything out of it. Oh, yeah. Let's go back. Let's go back to our source. Oh, yeah. You've searched up and down. You never can tell what